Àṣírí bí wọ́n ṣe fẹ́ẹ́ fipá gba ìjọba kúrò lọ́wọ́ Ahmed Tinubu ní ọdún tó kọjá, èyí tí iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jẹ́wọ́ pé lóòótọ́ ló ṣẹlẹ̀. Àṣírí bí wọ́n ṣe fẹ́ẹ́ fipá gbàjọba náà àti àṣírí bí àṣírí ọ̀hún ṣe tú ó mà ti lù síta, tó sì jẹ́ pé ọkùnrin sójà kan tí ó gbọ́ nípa àṣírí náà bí wọ́n ṣe fẹ́ẹ́ fipá gbàjọba lọ́wọ́ Tinubu ńlá gbọ́ pé ó lọ́ọ́ fi ọ̀rọ̀ ọ̀hún tó ọ̀gá àgbà sójà Nàìjíríà létí nígbà náà, ìyẹn Ọ̀gágun Olúfẹ́mi Olúyẹdé, tó lọ́ọ́ fi ọ̀rọ̀ ọ̀hún tó lọ́ọ́ fi tó létí, nítorí pé ó mọ̀ pé bí ọ̀rọ̀ ọ̀hún bó bá fi bọ́ síta, tó bá ṣeé ṣe, ó ṣeé ṣe kí ó padà kó bá òun fúnra òun lẹ́nu iṣẹ́ sójà. Ẹ rántí pé lóṣù kẹsàn-án ọdún tó kọjá ní àṣírí mà tú wípé àwọn sójà kan tí inú ń bí wọ́n fẹ́ fipá gba ìjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì jẹ́ pé nínú oṣù kẹwàá ọdún 2025 tó kọjá, October 2025, ìní wọn ni wọ́n ti parí iṣẹ́ láti fi ipá gba ìjọba kúrò lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ṣùgbọ́n tó jẹ́ pé àṣírí náà ó mà tú, tí wọ́n sì gbé àwọn ológun bíi 16, 16 military men, tí wọ́n gbé wọn jù sátìmọ́lé. Ṣùgbọ́n bí wọ́n ṣe gbé ìròyìn náà jáde tó ní ọdún tó kọjá, níṣe ní iléeṣẹ́ ológun Nàìjíríà ni wọ́n jẹ́ kó di mọ̀ pé kò sóòótọ́ níbẹ̀. Wọ́n ní ò sẹ́nikẹ́ni tó fẹ́ fipá gbàjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àti pé ìròyìn ẹlẹ́jẹ̀ lásán ni. Kódà pẹ̀lú bí wọ́n ṣe jẹ́ kó di mọ̀ pé nítorí awuyewuye ìdìtẹ̀gbàjọba náà ni ló jẹ́ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó fagilé ayẹyẹ òmìnira, ìyún independence anniversary tó máa ń ṣe lọ́jọ́ àkọ́kọ́ nínú oṣù kẹwàá ọdọọdún, the 1st of October every year. Níṣe ni iléeṣẹ́ ológun sì ní kò sóòótọ́ nínú ẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n ti yarí, tí wọ́n ti parọ́ tán aráàlú pé kò sóòótọ́, ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìyún ọjọ́ 26 nínú oṣù kínní ọdún yìí, the 26th of January 2026, ó ní iléeṣẹ́ ológun padà jẹ́wọ́ pé lóòótọ́ mà ní ní táwọn ní ò rí bẹ́ẹ̀ lọ́dún tó kọjá. Wọ́n ní lóòótọ́ náà fẹ́ fipá gbàjọba lọ́wọ́ Tinubu, àti pé àwọn ti parí ìwádìí àwọn, àwọn sì ti taari àbájáde àti àbọ̀ ìwádìí náà sí àwọn ibi tó yẹ. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọkùnrin sójà kan ní Ọlọ́run mà lò ní gàárì tíra láti tú àṣírí àwọn tó fẹ́ báyé Tinubu jẹ́ náà. A gbọ́ pé ọkùnrin sójà yìí ń lọ lọ bá Olúfẹ́mi Olúyẹdé tó jẹ́ ọ̀gá àgbà sójà nígbà náà, ṣùgbọ́n tó ti fi ṣe olórí gbogbo ọmọ ogun Nàìjíríà lásìkò yìí, tó lọ tú àṣírí náà fún un pé òun gbọ́ nǹkan báyìí, àti pé báṣìírí bá padà tú, òfin sójà sọ pé gbogbo àwọn tó bá mọ̀ sí tí wọ́n dákẹ́ ni wọ́n padà gbé, tó wọn sì fẹ́ kán gbé òun. A gbọ́ pé ọkùnrin sójà yìí ó ní ó tú àṣírí fún Olúyẹdé, tó Olúyẹdé tó sì fi lọ́ọ́ fi ọ̀rọ̀ náà tó lọ́ọ́ fi tó àwọn tó yẹ létí. Bẹ́ẹ̀ la gbọ́ pé ọ̀gá àgbà àwọn ọ̀tẹlẹ̀múyẹ́, Department of State Service, DSS, Ọ̀gbẹ́ni Olúwatósìn Àjàyí, ìwádìí tiẹ̀ náà ó tú àṣírí pé wọ́n fẹ́ fipá gbàjọba, tó sì jẹ́ pé àti àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ àti àwọn sójà, pàápàá ọ̀gá àgbà àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ sójà, Chief of Defence Intelligence, Ọ̀gágun Emmanuel Undiandeye, àwọn ni wọ́n jọ ṣiṣẹ́ tó fi rí gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ tó fẹ́ fipá gbàjọba náà, tó rí gbogbo wọn kó káríkárí.